Ifẹ̀. Ẹ mọ̀ wípé ikú pa ní èèyàn òun lọ ní of Ifẹ̀. Slow poison, green snake under the green grass, òun ládéyẹyè Ẹni Ìtàn Ọ̀jájá the second. Èèyàn kan ní kí ni ìyàtọ̀ láàárín Ọ̀ọ̀ni àti Gúnmi? Kò sí yàtọ̀, kódà Gúnmi dájú Ọ̀ọ̀ni of Ifẹ̀ lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. But Ọ̀jájá, èèyàn mélòó ló yé lọ́mọ̀ wípé àwọn ọmọ ẹyẹ ń ṣiṣẹ́ fọ̀jájá nílé Ifẹ̀? Ọ̀jájá ò ju gbogbo ọmọ Yorùbá lọ. Àpèrè Oòduà ló ju gbogbo ọmọ Yorùbá lọ. Gúnmi, 10% ó fi better Ọ̀ọ̀ni of Ifẹ̀. Slow poison lọ ní of Ifẹ̀. Ní who is Ọ̀nìrìṣà? Who is Adéyẹyè Ẹni Ìtàn? So, but I'm not here to protect Ọ̀jájá Ẹni Ìtàn. I'm here to say the truth and the fact.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ wáyé o. Lady K ló mọ̀ tún jáde tán nípa ọ̀rọ̀ Ọ̀ọ̀ni tìlé Ifẹ̀ àti Ológùdù tìlú Ògùdù, nípa bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn ní sùtá ní agbègbè Ilé Ifẹ̀ àti àwọn ìlú kéréje kéréje tó wà lágbègbè bẹ̀. Ọwọ́ á ti jáde gbayagbaya ohun tí Ológùdù ń ṣe fáwọn pẹ̀lú ìrànlọ́wọ́ Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, débi pé ó ní tá a bá rí Gúnmi, tá a bá sì rí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ó ní ká fi Gúnmi lẹ̀. Ó ní Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ Ọ̀jájá gan ni ká mú, ìyẹn ọba Ògúnwùsì. Ó ní gbogbo bí Ilé Ifẹ̀ ṣe ń dàrú, ó ní pé Ògúnwùsì náà ló ran àwọn ọmọ ẹyẹ lọ́wọ́ tí wọ́n fi ń lọ sínú oko olóko tí wọ́n sì ń ṣàwọn èèyàn ní sùtá. Lady K pariwo pọ̀, Lady K sì sọ̀rọ̀ tó pọ̀ gan ni, débi pé bẹ́ẹ̀ bá gbọ́ kinní ọ̀hún, ẹ mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ láàrin ọmọ Yorùbá. Tí a wá lè sọ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí bí nípa bí ó ṣe ń sọ pé Ọ̀jájá, ìyẹn Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, wípé ó burú jáì ní ìwà, wípé ntàrí ń ta ó yàtọ̀ sí tí Ọ̀ọ̀ni jẹ́. Ẹ̀gbọ́n síbẹ̀ ló wà lè rí bí ọ̀rọ̀ pọ̀ nínú tí Lady K sọ nínú ọ̀rọ̀ rẹ̀, torí pé ó ń sọ pé kò sẹ́ni tó lè dáhùn lọ́wọ́ kọ̀, àfi kó ń sọ kinní ọ̀hún kílẹ̀ Yorùbá kó lè tòrò, kó lè tùbà, kó lè tùsẹ́ ni o. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Wọ́n sì fi fọ́nrán hàn wá nípa bí wọ́n sì lọ sínú oko olóko tí wọ́n sì sa ọmọkùnrin ńbẹ̀, wọ́n sì ọmọ náà ní sùtà, Ọlọ́run ní ò pa. Tọ̀ bó bá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbí etí jẹ́ olólùfẹ́ wa rí, ṣùgbọ́n ò tí ì tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀, ẹ jọ̀ọ́ ni o. Ẹ sì má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ wọ ẹja tẹ̀ síwájú, ẹja gbọ́n tí Lady K wí. Ọ̀rọ̀ pọ̀ tó sọ ń bẹ̀ nínú èyí tí mo fẹ́ ká ti kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó pọ̀ ń bẹ̀ ni o. Ẹja share ẹ̀, ẹja like ẹ̀, ẹ sì já comment lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń comment, àwa náà ó sì máa dá padà fún yín. Ìṣọ̀kan ọmọ Yorùbá náà ló jẹ wá lógún. Ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀.
Tó Gúnmi dájú Ọ̀jájá lọ. Tẹ bá ti rí Gúnmi, tẹ rí Ọ̀jájá tó wá kó òkò àṣetánì fún ẹ̀yin èèyàn, tó bá lóye bẹ̀rẹ̀ sí ní sọ̀kò. Ee, èmi sọ fún yẹn, má sọ̀kò fún Gúnmi o. Ẹ rọra fi Gúnmi sílẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Ohun tó ti ní ní ojú ju olè lọ, òun ni bàbá àrólé Oòduà ni wọ́n ń ṣe. Bí ní mi sọ bẹ́ẹ̀, mo lẹ́ẹ̀rí mi lọ́wọ́. Ọọ̀ni of Ifẹ̀, stop accommodating terrorists ní Ilé-Ifẹ̀. Agalanta is a terrorist. Ológùdù is a terrorist. He is terrorizing people, killing people, cutting people, collecting their land, collecting their money, collecting their cocoa, collecting their ìyàwó, collecting gbogbo nǹkan gidi tí wọ́n ní. He is initiating innocent children. Ìdí tí mo fi pa àwọn ọmọ Yorùbá lẹ́lẹ́nu méjì. Ẹ jọ, kí ni wọ́n pè ní ìjàngbara? Kí ni ìdí tá a fi ń ja ìjàngbara? À ń ja ìjàngbara nítorí yà ń jẹ àwọn èèyàn wa bí? Wọ́n ti sọ àwọn èèyàn wa sínú ìgbèkùn, wọ́n fìyà jẹ wọ́n nínú Nàìjíríà. Láṣẹ la fẹ́ gba Yorùbá nation kí ìyà kó lè dópin, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá wá gba Yorùbá nation, gbogbo àwọn tó ń fìyà jẹ wọ́n nílé Ifẹ̀ àti láwọn bòmíì, wọ́n á dáwọ́ dúró àbí wọ́n ní dáwọ́ dúró? Wọ́n máa dáwọ́ dúró nítorí kò sí àyè fún àti fìyà jẹyàn nínú Yorùbá nation. Wọ́n sì ní wípé òwe wo ló máa ń lò tó máa bá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lọ́nà, pé láti kékeré lèèyàn máa ti pẹ̀ka àrókò. Láti ìgbà tá a ti wà nù Nàìjíríà sí, ó better ká pa ẹ̀ka àrókò àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọba burúkú, baálé òfò, ọmọ ẹyẹ àdánù, ká pa ẹ̀ka wọn nísìn ká tó gba Odùduwà nation.
Kó má bàa di wípé tá a bá wá gba Odùduwà Nation tán, àá wá jẹ double double ìyà. Ṣùgbọ́n wá ṣe mí láàánú wípé àwọn ọmọ Yorùbá kan ọ lè máa ṣe kí ni, máa sọ pé Lady K àbí o dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mi ò tí ì ṣe show fún bàbá Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá follow program yìí, bóyá number 7 ládé bí nǹkan, mi ò tiẹ̀ mọ̀, mi ìmọ̀ yẹn tá a ṣe, mo ṣàṣe show lọ tèmi, mo ṣàmọ̀ pa tìrì jìnnà. Ẹ̀ gbọ́ tí mò ń sọ wípé show bàbá ọba, special show ni máa ṣe fún wọn. Ẹ̀rí rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ni máa fi ṣe. Ilé táwọn ọmọ yẹn kọ́ fún wọn, màá gbé wá, bí wọ́n ṣe kú, bí wọ́n ṣe pa, màá gbé gbogbo ẹ̀ wá. Mo ní ṣùgbọ́n tí kábíyèsí ò bá fẹ́ kó dé stage yẹn, àtàwọn ìyá mi alálùbáríkà yẹyẹ wá yẹyẹ tú, kí wọ́n tètè ṣàtúnṣe Ilé-Ifẹ̀. Mi ò tí ì ṣe show fún kábíyèsí, fún bàbá wọn, bó ṣe postpone ẹ̀ ni, because ohun tó tini lójújo lè lọ, òun ni ohun tí bàbá ọba ń ṣe. Ohun tó tini ní ojúju olè lọ, òun ni bàbá àrólé Oòduà ni wọ́n ń ṣe. Bí ní mi sọ bẹ́ẹ̀, mo lẹ́ẹ̀rí mi lọ́wọ́, mo ní òun ni wọ́n ń ṣe. Kó bàbá wá di wípé ayé wa máa sọ̀sọkúsọ sí àrólé Oòduà, kò tẹ̀ ṣe sọkúsọ, òótọ́ làwọn ayé máa sọ pé àṣewé èèyàn báyìí láwọn people yìí. Nígbà tí bàbá bá ti tagbó, báwo lọmọ òye ní jalè? Báwo ni kíní kò ṣe ní ṣe? Mo tẹ̀ pí, mo ṣàjú wọ́n nì sílẹ̀ pé ẹ ṣe àtúnṣe òkè lè dákẹ́ kí n ti kọ́kọ́ rẹnu mi. Mo dẹ̀ sọ lórí ètò, mo ní tó bá ti lè ṣe àtúnṣe, gbogbo evidence tó wà lọ́wọ́ ẹ̀mí Àyọ̀ká, màá delete gbogbo ẹ̀ pátápátá. Màá dẹ̀ wá ta wá sọ wípé ẹ̀yin èèyàn, wọ́n ti ṣe ohun tá a fẹ́. Àwa láti wá wọ́ ẹnikẹ́ni nílẹ̀, àwa láti wá tàbùkù ẹnikẹ́ni. Kí ìyà máa jẹ ìran Yorùbá, òun la dúró fún ní èmi dúró fún mi mọ́tà lọ́mí. Torí tó bá jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń pè mí yẹn, yàtọ̀ sí bàbá mi kan tèmi àti wọ́n jọ sọ̀rọ̀ lẹ́ni, mi ní dárúkọ wọn o, a jọ sọ̀rọ̀ few minutes ago, mi ní dárúkọ títí wọn. Yàtọ̀ sí àwọn àti Májàsọ́lá, tó bá jẹ́ wípé tòótọ́ ni wọ́n fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn ni, wọn ò ní máa sọ fún mi kí n dákẹ́ lórí ọ̀rọ̀ ní òfìfẹ́. Mo yọ àwọn méjì yẹn kúrò bẹ́ẹ̀. Ó fi hàn wípé àwọn tí wọ́n sọ wípé Yorùbá Nation, Yorùbá Nation, irọ́ ló bá dé. Yorùbá Nation ẹnu ló ń ṣe. Ó lè máa ṣe Yorùbá Nation tòótọ́ kí ìdẹ̀ máa kó àwọn evidence jáde, kó dẹ̀ lóòtú ìfẹ́ máa protect Ọ̀ọ̀ni. Who is Ọ̀ọ̀nìrìṣà? Who is Adéyẹyè Ẹni Ìtàn? You can protect the throne of Arole Oòduà, which I'm trying to protect that throne also, but I'm not here to protect Ọ̀jájá Ẹni Ìtàn. I'm here to say the truth and the fact that àpèrè lójú gbogbo ọmọ Yorùbá lọ. Mi ò tàbùkù àpèrè láìfẹ́ orí ìrò mi, ṣùgbọ́n màá sọ òtítọ́ ohun tó Ọ̀jájá bá ṣe àti bàbá Ọ̀jájá. Tí wọn bá wá fẹ́ kí n sọ, kó lọ ṣe the right thing. Mi ní sọ anything mọ́, mi ní sọ kankan mọ́, màá dákẹ́. Gbogbo àwọn tẹ̀sí ń rọ́ síbi yẹn, wọ́n kéré, wọ́n bí tí wọ́n bì lóò. Yàtọ̀ sí Májàsọ́lá nìkan ní òkéré, ní òbí tí ní òbí lò, àti bàbá mi tó pè mí lẹ́nu, àwọn méjì yẹn nìkan ni wọn kéré, ni wọn bí tí ni wọn bí lò. Ṣùgbọ́n gbogbo àwọn tó kù, wọ́n kéré, wọ́n bí tí wọ́n bì lò. Mo sọ bẹ́ẹ̀, mi ní mi sọ. Tí bá báyọ̀ lálejò, mo bá lálejò nìyẹn. Tí bá fẹ́ ṣe wèrè fún yàn, máa ṣe fún gidi. Confam confirmation ni mo sọ fún yín yẹn. Mi ò rọgún iṣẹ́ àgùntàn, mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, mi ò ní ìyá, mi ò ní bàbá, mi ò ní ìran, so mi ò rọ́yàn iṣẹ́. Mo sọ fún yín, gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé pátápátá lórí ọ̀rọ̀ yìí, kò sí tí mi ò mọ̀. Gbogbo bí tẹ́ ń sáwọ̀, gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé, gbogbo ọ̀nà tẹ́ ń tọ̀, gbogbo ẹ̀ lèmi Àyọ̀ká gbọ́ nílùú Canada tí mo wà. Mo ní mo ti ní CCTV camera sínú palace yìí, lè fẹ́ rò bí mo ṣe rè ni. Ẹ tún lọ ṣe meeting nínú igbó, ẹ tún bá CCTV camera mi bẹ̀. Ẹ lọ sóríta, ẹ bá CCTV camera mi bẹ̀. Ó gbé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ bá búra kẹ́ múlẹ̀, kò lè ṣiṣẹ́. Ẹ bá fi àwọn èèyàn rẹ pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí o, ẹni bá tún gbé tó lọ sọ fọmọ yẹn, ọmọ ẹbùkúkú, ọmọ gbá, ọmọ àwo yẹn, ibi wàhálà, kò lè ṣiṣẹ́. Torí pé kí ni? Orí àbòsí, orí èké lẹ̀ búra lé. Iṣẹ́ ọwọ́ yóò mọ́, ọwọ́ yóò mọ́, ọwọ́ yín rí fún ohun ìríra, kò lè ṣiṣẹ́. That's why I'm here. Ọ̀jájá ò ju gbogbo ọmọ Yorùbá lọ. Ọ̀jájá ò ju gbogbo ọmọ Yorùbá lọ.
Àpèrè Oòduà lójú gbogbo ọmọ Yorùbá lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ẹlẹ́nu méjì, ẹ stay away from me. Ẹ gbọ́, ẹ má wá sọ́nà ọ̀dọ̀ mi, ẹ yíwọ́ yín sàn. Wọ́n tó bá ń fún mi lówó, má fún mi mọ́sẹ̀. Jẹ́ kí ebi pa mí, jẹ́ kí ebi pa mí. Ẹ yíwọ́ yín sàn. Tí ẹ bá ti lè kọ̀yà fún ọmọ làkejì yín, ẹ kó ṣìdànù kẹwàá bí wọ́n sì kẹ kúrò lọ́dọ̀ mi. Mi ò fẹ́ mọ̀ yálà ìyá bàbá alákùn yín rí. Tí ẹ bá ti lè kọ̀yà fún ọmọ làkejì yín, nítorí Bíbélì tèmi kà sọ wípé fẹ́ràn ọmọnìkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ̀, tẹni tó dé láyé àmọ́ tẹni tó ń bọ̀. Èní la sì rí, kò sẹ́ni tó mọ̀la. Bóyá gbogbo àwọn ọmọ Ilé Ifẹ̀ yẹn ló sì máa ṣe generation tèmi ìlú Ìbàdàn lóore lọ́la, kí n wá lajú mi sílẹ̀ sí i, kẹ wá ba ògo ìran tèmi jẹ́, kò jọ́, mi ò ní gbà. Màá dúró táwọn ọmọ Ilé Ifẹ̀ gbágbágbá báyìí, màá dúró tì wọ́n gbágbágbá láti make sure pé wọ́n bọ́ nínú ìyà. So ẹ̀yin ọmọ Yorùbá ẹlẹ́nu méjì, ẹ kọ́ ṣìdànù, ẹ wọ́n bí wọ́n sí. Ẹ má jẹ́ kí n rí yín mọ́ lákàtà mi ò. Tẹ́ bá ti fẹ́ gbọ́mọ gbè, tẹ́ fẹ́ ṣorí burúkú, ẹ wá bí gbà. Ẹ má pè mí, ẹ lọ pe Ọ̀jájá, ẹ lọ pe ẹni ìtàn kó ṣe normal. Tẹ́ni ìtàn bá ti ṣe normal, kò sí wàhálà mọ̀, má dákẹ́sẹ̀. Tí bá ti gbọ́ pé ẹni ìtàn ó ti ṣe normal, normal tí mo fẹ́ kó ṣe nìyí, kó yọ Ológùdù lóye, oyè monitoring yẹn, olè lọ́ fi ń jà, wọ́n fi ní àwọn èèyàn lára nílé Ifẹ̀ ni. Wọn ò jẹ́wọ́ gold nìkan mọ́, owó kòkó náà tún wọ̀ wọ́n lójú. Ṣó lórí burúkú ni yín ni? Ṣọ́ fi ṣe yín ni? Ṣọ́ fi ṣe yín ni? Ẹ bá ń ṣí ètò, ẹ̀yin èèyàn. Ṣọ́ fi ṣe yín ni? Ẹ wá gold, wá gold, owó gold ò tó yín mọ́. Gbogbo àwọn tó ní kòkó lóko lẹ́ní kọ́fò kọ́ níṣó lẹ́gbẹ́sẹ̀ lé oko wọn níbi monitoring orí burúkú. Ẹ yan monitoring láti lè máa fi wọ ẹni tí oko ẹ̀ tó ní èrè dáadáa, ẹni tí èrè oko ẹ̀ tó ṣe kíni, tó gbá ski, tó mú yes, òun lẹ torí ẹ̀ gbúyọ monitoring. Tẹ́ni tẹ́ bá ti wá ní wípé oko ẹ̀ ó mú yes, ẹ gba oko lọ́wọ́ ẹ̀, ẹ lọ kọ́ warehouse tẹ́ fi kó kòkó sí. Ẹ wá lọ máa kó kòkó àwọn ẹni ẹlẹ́ni nínú oko, kòkó 20 tonne. Kọ́ bá máa lóun máa gba kòkó 20 tonne lórí oko ẹyọ kan lọ́dọọdún. Ṣé mọ iye tí 20 tonne yẹn jẹ́? Ṣé mọ iye tó jẹ́? Ìyẹn ọmọ Yorùbá tàtà, because ẹ̀yin kan máa wò pé kí ló wá dé tí kìíní mọ mú lọ́ọ̀yà Lady K. Ó máa mọ mú lọ́ọ̀yà mi nítorí mo mọ iyì ọmọ Yorùbá, mo mọ iyì àwọn ènìyàn. Ẹ̀jẹ̀ tó ń rọ̀nù lára mi tí mi ò fi lè jẹ́ kábẹ́rẹ́ gún mi, òun ló rọ̀nù lára àwọn tó ń pa, tó ń fìyà jẹ nílé Ifẹ̀, tó ń gba dúkìá wọn lọ́wọ́ wọn. Tó bá náà ò gba dúkìá wọn ni, kọ́ bọ́ta kọ́ wá sọ. Ìbáwò yín kẹsàgùn ògùn yà ń ran laptop, à ń ran fóònù, ṣèbí fóònù náà ṣe wọ́wọ́wọ́wọ́wọ́ níjà wọ́n fi bàyè, kò sí tó fi ń ṣe yàn kò lè rẹ̀ mí. Ah, I'm covered with the blood of Jesus. Ojú gbogbo wa ló ṣe bí táwọn ọmọ Ifẹ̀ ń pè wọlé lọ́tún lọ́sì. Mi ò mọ ẹnikẹ́ni rí, mi ò tọ́ mọ́ wọn nílé Ifẹ̀. Gbogbo àwọn tó ń pè yẹn, ṣèmi ni mo lọ ń pè wọ́n wá ni? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ṣèmi ni mo lọ ń pè wọ́n wá ni? Ṣé mo ní connection wọn ni? Àwọn tó bá mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ pé mi ò lọ́bì, mi ò wá connection lórí case Ilé Ifẹ̀. Àwọn kan pè mí gan, mo sọ fún wọn pé mi ò fẹ́, mi ìfẹ́ bí gùn pẹ̀lú anybody, mi ò fẹ́ bẹ́ anybody ṣe. Èmi Àyọ̀ká sọ bẹ́ẹ̀ fún wọn. Tí bá parọ́, kálálẹ̀ ilẹ̀ Oòduà, alálẹ̀ Ilé Ifẹ̀ kó bí mi. Mo sọ fún wọn ní pé mi ò fẹ́ bá anybody ṣe, mi ò fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo ń lé àwọn ẹlòmíì gan kúrò lórí fóònù mi ni pé mi ò fẹ́ bá anybody ṣe. Màá lè rẹnu fi pé àdàbí tó bá jẹ́ wípé wọ́n dìídì gbèsè yìí fún mi personal ni, tí kì í ṣe pé ìyàtẹ̀ fi ń jẹ àwọn èèyàn, iṣẹ́ burúkú tó ní òfìfì àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ń ṣe nílé Ifẹ̀ ni mo torí ẹ̀ ṣe lókù. Ṣùgbọ́n tó bá jẹ́ torí ẹ̀ ni, gbẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, afẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́. Ẹ wo, ẹ̀jẹ̀ Jésù ló wà ń bíbà, kì í ṣe jèèyàn, ẹ̀jẹ̀ Jésù ni, kì í ṣe èèyàn. Mi ò fẹ́ jẹyàn wẹ̀, mi ò bá wọn tọ́lá, mi ò fi búra, mi ò fi múlẹ̀. Ẹ̀jẹ̀ Jésù mò ń mu, òun ló ṣe bá kọ́lọ̀ mi mu ni mo ṣe láyà bí òkè kó máa ró kìkìkì lóko àyà wọn tó mọ̀ túmọ̀ tí mò ń sọ. Ṣé ń gbọ́? Monitoring yẹn, ohun tí mo fẹ́ kí Ọ̀jájá ṣe, ẹ bá mi tap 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 lórí TikTok. Ẹ lè pọ̀ tó ìkẹ́, má bá mi like, love, ẹ bá mi love now. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi tap, ẹ ní dààmú. Mi ò tọrọ gift, like yẹn ló jẹ mí lógún. Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe pọ́ fi ń gbowó, gift ló ń jáwó, like ò jáwó, but mo prefer ẹ bá mi like ètò mi, that's all. Tẹ bá fún mi gift, máa gbà ọ, máa appreciate. Ó dà pé èèyàn kan fún mi rose mẹ́yẹn lẹ́ẹ̀kan, ẹ ní wọ́wọ́ tí ẹ ṣe.
Ìwọ tó bá ti wá bú mi bíbá, Ọ̀ọ̀ni ni màá bú. Tó bá ti bú mi, Ọ̀ọ̀ni ni màá bú. Ṣọlọ́ lórí burúkú ní ẹni olòṣì aṣiwèrè. Túkọ̀ comment mi, màá gbá ẹ sí block, màá bú ẹni ìtàn, màá bú Ọ̀jájá, màá kàn fún ohun tẹnu mi bá bàjẹ́ kò lè tún ṣe. Mo sọ fún yín, ẹ má jẹ́ fẹnu mi bà nǹkan jẹ́. Ohun tí bá fẹnu bàjẹ́, ẹnu ò lè tún ṣe, ẹ̀wọ̀n ò lè tún ṣe. Kẹrán ọ̀tá mi lẹ́wọ̀n, ṣó lè tún tó bàjẹ́ ṣe ni? Ṣojú àpá tí bá fi ẹnu mi fún yín, ṣó lè para? Kẹ gbé mi lọ kóòtù, kẹ gbé mi lọ síwá, kẹ gbé mi lọ sẹ́yìn, kẹ gbé mi lọ síjà lálẹ́, àpá tí bá fún yín, gbogbo ibi tẹ bá gbé mi lọ kò lè parẹ́. Ni mo ṣe ń kìlọ̀ fún yín pé má jẹ́ fún yín lápá, ẹ má jẹ́ fẹnu mi bà nǹkan jẹ́, ni mo ṣe ń lo èdè yẹn fún yín. Ṣé ń gbọ́? Tí Ọọ̀ni of Ifẹ̀ bá ti lè gbé monitoring tó fi ní àwọn èèyàn lára, àwọn arúgbó yẹn lára yẹn, tó bá ti gbé kúrò bẹ́ẹ̀, Ológùdù kúrò bẹ́ẹ̀, nǹkan àkọ́kọ́ tí mo fẹ́. Ikú ẹ̀kejì, gbogbo àwọn tí Ológùdù ti ta ilẹ̀ wọn, mo mọ̀ pé ẹ̀pa ò lè bóró mọ́. Wọ́n ti talẹ̀, Ọ̀ọ̀ni ti fowó lẹ̀ kọ́ mọ́, Ológùdù ti fowó lẹ̀ ra mọ́tò jọ, Ológùdù ti fowó lẹ̀ sponsor àwọn ọmọ ẹyẹ. Àwọn ọmọ ẹyẹ tí ń lo mọ́tò bọ̀gìnì bọ̀gìnì bọ̀gìnì. Ọmọ ẹyẹ mi nílé Ifẹ̀, ó ní mọ́tò mẹ́fà. Ọmọ ẹyẹ, gbogbo àwọn ọmọ tó bá ti rí pé alágídí jàgídíjàgan ni wọ́n, wọ́n ya initiate ẹ̀ sínú iṣẹ́ kó lè máa rọ́wọ́ mú lọ sẹ́nu, kó lè máa lo mọ́tò dẹ̀kùdẹ̀kù. Wọ́n wá ti wá sọ àwọn ọmọ tó yẹ kí ògo wọn kó ṣe kí ni, kó gbásíkì, kó mú yes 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 nílé Ifẹ̀ yẹn, wọ́n ti sọ wọ́n dọmọ ẹyẹ. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti sọ wọ́n dọmọ ẹyẹ. Ṣé ń gbádùn mi? Ẹ jẹ́ kí like yín yẹn máa lọ lẹ́sẹẹsẹ. Gbogbo àwọn ọmọ tó bá ti wá yí wípé ọmọ líle ni wọ́n, èyí tó yẹ kó fi initiate wọn sí ojú ọ̀nà ọ̀la tó máa ti make ẹ̀, tó máa ti wúlò fún ayé ara wọn, inú iṣẹ́ ẹyẹ ìlọrin initiate wọn sí, wọ́n lò wọ́n fi ṣiṣẹ́. Àwọn ọmọ yẹn gan pàápàá gan náà ti wá rí wípé yes, àwọn ọmọ ẹyẹ ló make ẹ̀ nílé Ifẹ̀. Ọmọ mi gan ló ń fa rẹ̀ ńlẹ̀ sínú ẹyẹ. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí. Mo kàn sáré yà bábẹ̀ yẹn ni kẹ́ lè mọ bó ṣe lọ. So gbogbo sọ, ẹ stay away from me. Ẹ lọ bá kábíyèsí kan ṣe normal, torí adé bá ti ṣe normal ọmọ now. Mo ti kúrò lórí ẹ̀yin ọmọ Yorùbá ẹlẹ́nu méjì o. Máa sì fún yín ní voice note kan tí máa play o, kí wá lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tí mo fi sọ wípé Ọọ̀ni Ifẹ̀, kí ló dé? Ìtumọ̀ kí ló dé mi rèé. Gbogbo ẹ̀yin ọmọ kan, a ní kó bá wa fi òpin sí ìpànìyàn tó ń lọ nílé Ifẹ̀, kó fi òpin sí ìtẹ̀jẹ̀ sílẹ̀. Ṣebí tí gbogbo wa la fi gbọ́ bíbà tí àwọn ọmọ Ilé Ifẹ̀ fi ẹnu wọn kọ̀ pé àwọn ọmọ olóyè ló ń pààyàn. Wáì tí kábíyèsí ò bá máa sọ pé kọ́ lọ́ máa kó àwọn ọmọ olóyè, tó wá jẹ́ pé innocent people ni wọ́n wá wọnú ìlú, àwọn ọlọ́pàá ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣà. According to nínú findings mi, wọ́n ti kó more than èèyàn 300, according to ohun tí mo gbọ́. Àwọn ọmọ 300 tó kó yìí, according to ohun tí mo gbọ́ o, kò sọ́mọ ẹyẹ kan báyìí nínú wọn. Ìyá ọmọ mi ti pè mí, ó ti kékékékékéké. Tó bá rìn lọ ní títì, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sílé Ifẹ̀ ń sìn, ẹ jẹ́ rọra ṣanṣe. Ẹ̀yin tẹ́ bá wà ní ìdálẹ̀, ẹ̀ṣọ́ lé Ifẹ̀ ń lọ o. Kẹ́ má ní Lady K ò sọ fún yín o. Òótọ́ mo rájà yín sí yẹn, kẹ́ má lọ forí ko ohun tó jàjà dà sílùú. Àwọn ọlọ́pàá ò mọ ibi táwọn ọmọ ẹ̀yẹ wà. And I will use this opportunity to say thank you to Nigerian police, because tí wọn bá lọ rárá ńkọ́, kí la fẹ́ ṣe? Nothing. I will use this media to say thank you to IG, because mo pariwo IG, mo pariwo CP. A máa sọ wípé ẹ ṣe pé ti ẹgbẹ́ ìgbésẹ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ táwọn ọmọ yín gbé láti lọ́ọ́ máa kó wọn lè fẹ̀, ẹ bá wa mú ẹni ìtàn dáadáa. Àwọn innocent people lẹ kó o. Ẹ tí kó àwọn dìmẹ́dìmẹ́. Èèyàn kan ní kí ni ìyàtọ̀ láàárín Ọ̀ọ̀ni àti Gúnmi? Kò sí yàtọ̀. Kódà Gúnmi dájú Ọ̀ọ̀ni of Ifẹ̀ lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Gúnmi 10% ó fi better Ọ̀ọ̀ni of Ifẹ̀. Slow poison lọ́ọ̀ni of Ifẹ̀. Àfi wẹ́rẹ́wẹ́rẹ́ pani, wẹ́rẹ́wẹ́rẹ́ jayé, àfi wẹ́rẹ́wẹ́rẹ́ fìyà jẹ ọmọ ọlọ́mọ lábẹ́lẹ̀. A sì ṣojú fẹ́rẹ́ bíi pé kò mọ̀ kankan pa ẹ̀. A sì sọ fún gbogbo ayé pé òun ò mọ̀ kankan pa ẹ̀ o. Palace òun lòun wà o.
Òun ò mọ kankan pẹ́ o. Irọ́ sì ló bá dé. Ó mọ 10, ó kúrò lẹ́yìn ọ̀kan nípa ẹ̀. Ọ̀jájá mọ 10 nípa ẹ̀. So Gúnmi dájú Ọ̀jájá lọ. Tẹ bá ti rí Gúnmi, tẹ rí Ọ̀jájá tó wá kó òkò àṣetánì fẹ̀yìn èèyàn, tó bá lóye bẹ̀rẹ̀ sí ní sọ̀kò. Ee, èmi sọ fún yẹn, má sọ̀kò fún Gúnmi o. Ẹ rọra fi Gúnmi sílẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ o. Ẹni tó bá ti wá wòye kẹ́ sọ̀kò fún o. Èmi ò ní ẹ sọ̀kò fún ọ̀ní o, ṣùgbọ́n o, alábọ̀wọ̀ lásán fún ọmọlúwàbí tó bá ti dénú ẹ̀, ó tó didi. Mi ní kẹ́ sọ̀kò fún ọ̀ní ìrìṣà o, ṣùgbọ́n ẹ má sọ̀kò fún Gúnmi o. Tó bá kó òkò àṣetánì fún yín, tó wá mú Gúnmi dúró báyìí, tó mú Ọọ̀ni of Ifẹ̀ ẹni ìtàn Ọ̀jájá, tó mú Ọ̀jájá dúró báyìí, ẹ má sọ̀kò fún Gúnmi o. Gúnmi ṣe gbogbo àtètè mọ̀ wípé apààyàn ni Gúnmi ṣe títí ẹ̀, àtètè rí wípé apààyàn ni Gúnmi. Ó ń pa àwọn èèyàn, ó ń sponsor terrorists. But Ọ̀jájá, èèyàn mélòó ló yẹ lọ́mọ̀ wípé àwọn ọmọ ẹyẹ ń ṣiṣẹ́ fọ̀jájá nílé Ifẹ̀? Kò sẹ́ni tó mọ̀. So ẹni tó bá ti wù yín kẹsàn lóko, ṣùgbọ́n màá advice yẹn, má sọ Gúnmi lóko. Ẹ lè dókò yín padà sílé yín ṣá o. Ẹ lè lọ sọ fún àwọn tó bá ti wù yín lé o. Nígbà bá kóyàn méjì lẹ̀, bóyá ẹ sọ wọ́n lóko, ẹ lè kó padà kẹ lọ sọ fún àwọn tó bá wù yín lé yín. Ẹ ṣáà má sọ Gúnmi lóko, ẹ jẹ́ kí Gúnmi máa bá tiẹ̀ lọ. Ẹ wọ́n ní ikú téèyàn bá ti mọ̀ pé ikú ni, kò ní pa ni mọ́. Ẹ ti mọ̀ pé ikú ni Gúnmi. Gbogbo ọmọ Yorùbá ti mọ̀ pé ikú ni Gúnmi. Òun la ṣe ń fojoojúmọ́ pariwo ẹ pé òun fúnra rẹ̀ terrorist ni, bí ò ṣe lè pa wá mọ́lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹni tó ń fi ìdí àwọn ẹni rere, tó ń fi ìdí wọn jálẹ̀ instead of kó fi ọ̀dí ọlọ̀tẹ̀ jálẹ̀, ìdí ẹni rere ni ẹni tó fi ń jálẹ̀. Ẹ̀yin lẹ fa máa fàájà fún yín. Mi ìfẹ́ fàájà tẹ́lẹ̀, máa bá yín fàájà. Fífẹ́ ẹ mọ̀ wípé ikú pa ní èèyàn, òun lọ ní ọ̀fífẹ́. Slow poison, green snake under the green grass, òun ládéyẹyẹ ẹni ìtàn Ọ̀jájá the second. Now, ẹ̀yin ọlọ́pàá, àwọn ọmọ aláìṣẹ̀ òun lẹ̀ ń kọ́ nílé Ifẹ̀. Ẹ mú Ọ̀jájá dáadáa, ẹ mú Ológùdù dáadáa, àwọn tó ń lu ọmọ ẹyẹ nìyẹn. Ẹ ní kí Ọ̀jájá tó bá mọ̀ pé òun ò mọ̀ kankan nípa ẹ̀, àwọn ọmọ ẹyẹ ò ṣiṣẹ́ fún òun, ẹni kó Ọ̀jájá, kábíyèsí Ọ̀jájá, kó provide Ọpẹ́yẹmí number one, picture ẹ̀ nìyí, kó provide ẹ̀ fún yín. Ọmọ ẹyẹ ní olórí àwọn ẹyẹ ní. Tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, àrólé Oòduà, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, bàbá làwọn ò mọ̀ nípa ẹ̀, Lady K parọ́ mọ́ wọn ni. Ẹni mo ní mo gbà, ṣùgbọ́n kó provide Ọpẹ́yẹmí fáwọn ọlọ́pàá, kó provide ẹ̀ fáwọn DSS, kó máa gbé lọ sí Àbújá. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbálẹ̀. Káwọn èèyàn wá bọ́ síta, kó ní kálukú wá sọ ohun tí Ọpẹ́yẹmí ti ṣe, olórí àwọn ọmọ ẹyẹ, kó wá sọ fún wọn. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, CP, IG, ẹ ṣé, adúpẹ́ ọpẹ́ tí ẹ bá wa gbégbèsè, ṣùgbọ́n wrong people lẹ́ ń kó. Ẹ nídìí àti gbé ẹni tí ẹ ń wò níwájú kábíyèsí Ọ̀nìrìṣà yìí. Ẹ nídìí àti gbé ọkùnrin ẹ. Mo fẹ́ gbé pitch video wá ní òkè tún fetí ara yín gbọ́. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tó lóko. Ẹ má bínú o, just a minute, ẹ jẹ́ gbé fídíò wá. Mo fẹ́ wá lórí fóònù mi ni. Kí ló ṣe kíní báyìí? Ẹ jọ tó lọ, kí ló lè kọ́ ọ̀sẹ̀ náà kí fóònù máa di méjì? Màá sèfù nọ́mbà lẹ́ẹ̀kan báyìí, á dẹ̀ gbé wá fún mi lẹ́ẹ̀mejì. Òun ni. Ẹ jẹ́ kí n tún gbé wá kẹfẹ́ tí ara yín gbọ́. So ọ̀gá ọlọ́pàá, ẹjọ́ torí tọlọ́run, ẹ̀bẹ̀ ní Lady K bẹ̀ yìí o. Ọọ̀ni of Ifẹ̀ kó bá wa provide Ọpẹ́yẹmí number one àti gbogbo àwọn ọmọ ẹyẹ tó wà ní Ilé-Ifẹ̀ pátápátá. Ní kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ fúnra wọn báyìí àtàwọn olóyè, ẹ wò ó, kó bá wa provide wọn. Ẹgbẹ́dì àti gbé òun àti ọba Ológùdù ni wọ́n jọ ń ṣiṣẹ́ tí wọ́n jọ ń pa àwọn èèyàn. Ṣé kí n tún gbé fídíò wá kẹ́ wá fi etí yín gbọ́ látẹnu àwọn ọmọ ìlú bí wọ́n ṣe testify sí wípé òun ló pa àwọn ní ìpakúpa, òun ló kó àwọn ọmọ ẹyẹ, Ológùdù ló kó àwọn ọmọ ẹyẹ, Ológùdù òun ló kó àwọn ọmọ ẹyẹ wá sínú palace Láti wá ṣe ìkà fún àwọn èèyàn, láti wá pa àwọn èèyàn nínú oko, láti wá ṣe iṣẹ́ ibi. Ológùdù ó ṣiṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ bá yín gbé fídíò ìwá again. Ẹ jẹ́ bá yín gbé wá, tẹ́tún fetí ara yín gbọ́. Àádẹ́ tún repeat voice note ẹyọ kan tí wọ́n fi testify wípé àwọn ọmọ olóyè, àwọn gangan lọmọ ẹyẹ tó ń pa àwọn èèyàn nílé Ifẹ̀. Ẹ àti ìgbọ́n sì wípé ẹ ti mú àwọn ọmọ olóyè kankan àti ìgbọ́n. Ẹ̀yin ọlọ́pàá, ẹjọ́ ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o. Àwọn ọmọ yóò ní di ìbànújẹ́ fún yín. Ẹ bá wa mú Ọọ̀ni of Ifẹ̀, kí Ọọ̀ni of Ifẹ̀ kí wọ́n provide Ọpẹ́yẹmí number àti Jimoh Àgàlàtà Ológùdù. Ẹ bá mi ṣí ètò yẹ, bá mi hashtag àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ kí wọ́n rí bí mo ṣe ń ranjú, bí mo ṣe ń fọn fèrè ojú, bí mo ṣe ń pariwo lọ́lọ́lọ́lọ́lọ́. Ẹjọ́ gbọ́. Ẹjọ́ gbọ́ o. Tí kábíyèsí bá ní àwọn ọmọ àwọn tó ń ṣiṣẹ́ o, ẹ kàn sọ fún kábíyèsí wípé kí wọ́n fún yín ní Ọpẹ́yẹmí number one àti Jimoh Àgàlàtà Ológùdù. Ẹ máa gbọ́, ẹgbọ́n sí.
Gbogbo Nàìjíríà, ẹ gbà wá o. Gbogbo Nàìjíríà, ẹ gbà wá o. Kábíyèsí Ológùdù, àwọn ọmọ wọn ni wọ́n rán wá sóko o, ipe kí wọ́n máa sáwà ládàá o. Kò yé wa o. Wọ́n wọnú, wọ́n dé ń gbẹ dídé tí wọ́n dé, wọ́n wọnú oko lọ ni o. Wọ́n tẹ béèrè baálẹ̀ o, wọ́n béèrè kábíyèsí o. Wọ́n nílùú Onídà nígbà ní rìsáàfù, wọ́n wọnú oko lọ. Wíwọnú oko tẹ́ wọnú oko lọ, adẹ lọ, kò sí baálẹ̀, kò sí baálẹ̀ ní wọn mọ̀ pé wọn bẹ́ẹ̀ mọ̀ bóyá baálẹ̀ wà ní, bóyá kò sí baálẹ̀. Wọ́n wọnú oko lọ, adẹ lọ bá wọn. Kí ló fà á o? Nǹkan kan torí àti lọ bá kábíyèsí Ológùdù ní nǹkan bí ọ̀sẹ̀ tó lọ, alábọ̀ wá bá wọn ní ọ̀sẹ̀ tí a wà yìí o. Nǹkan tá a sọ fún ọ nìyẹn o. Kí ni nǹkan tá a dẹ̀ sọ? Kò sí nǹkan tó pọ̀ ju o. Bí ẹnìkan ṣe fa síìtì yọ nìyẹn ló dẹ̀ fàyà yọ. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ wo bí tó ti sàmì ládàá o. Èmi ò máa dáadáa ní o. Nílùú Onídà ni o. Ó sàmì ládàá, mi ò máa dáadáa ní o. Mi ò múra kankan dání o, nítorí pé tó wá sá tí n bá tẹ̀mí náà bá máa dáadáa ní, ká ní pé bá máa dáadáa ní ni nǹkan tá ń sọ ìkọlà bá máa sọ o. Èmi ò máa dáadáa ní o.
Kí ni bàbá Ológùdù láwọn fẹ́ máa gbà lórí 1 acre?
Bàbá Ológùdù, wọn là ń fẹ́ máa gba 10, wọn là máa gba 10, 12 kilo, wọn là fẹ́ máa gba 12 kilo lórí 1 acre. So gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá o. Kábíyèsí Ọ̀nìrìsà, ẹ gbà wá o. Ó ti wá sú wa báyìí o. Nǹkan ìtì lágbára ju o. Ẹ ṣàánú fún wa, ẹ wò bẹ́ẹ̀ sáwà ládàá o.
Àwọn ọmọ ẹyẹ ló ní police station yẹn. Àwọn ni wọ́n dájọ́ fún àwọn ará ìlú níbẹ̀. Ológùdù ló ń lò wọ́n àti bàbá Ọ̀ọ̀ni, àwọn ni wọ́n ń lò wọ́n, nítorí tó bá ṣe lọ ṣe bọ̀, wọ́n làwọn ń ṣiṣẹ́ fún kábíyèsí ni. Kábíyèsí wọn làwọn apààyàn ń ṣiṣẹ́ fún, tí kábíyèsí ò lè sọ fún wọn pé láyé, ẹ má pọ̀ orúkọ mi síbi nǹkan burúkú, mi ò mọ anything nípa ẹ̀. Ẹgbẹ́ sáré yẹ wá ní voice note kan, because mi ì fẹ́ pẹ́ lórí ètò yìí. Mi ò ní intention pé máa ṣe program lẹ́nìí, mi ò ní intention ẹ̀. So ẹ bá wa gbọ́ voice note yìí, ẹ bá wa gbélé, ẹ bá wa gbọ́, ẹ bá mi share ètò yìí. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wọlé báyìí, ẹ máa share. Wọ́n ti ń kó àwọn innocent people nílé Ifẹ̀. Àwọn ọlọ́pàá ti ń kó àwọn innocent people láti ìjẹta ní Ilé Ifẹ̀. Gbogbo àwọn tọ́lọ́pàá ń kó, ọlọ́pàá, I really appreciate your job, you are doing well, but I'm using this opportunity to tell all Nigerian police tẹ́ ẹ lọ ṣiṣẹ́ ní Ilé Ifẹ̀ wípé innocent people lẹ́kọ́. Ológùdù mọ ibi táwọn tẹ́ ẹ wá wà. Ẹ máa fi tí ara yín gbọ́ látẹnu àwọn ọmọ Ifẹ̀ wípé àwọn ọmọ baálẹ̀, àwọn ọmọ olóyè, àwọn ọmọ gbogbo wọn pátápátá ni wọ́n ń ṣiṣẹ́ ẹyẹ ní Ilé Ifẹ̀. So please and please, I'm begging Nigerian police should please look into this case very well. Hold Ọ̀jájá very well. Ọ̀jájá will provide Ológùdù. Ológùdù will provide all the ọmọ ẹyẹ sí Ilé Ifẹ̀. Enough of killing innocent people. Enough of destroying the community. Allow the community to rest. Allow the poor masses to breathe. Nigerian police force, hold Ọọ̀ni of Ife very well. Tell him to provide Ọpẹ́yẹmí number one. Ọpẹ́yẹmí number one is a cultist. Ológùdù is a cultist. Jimoh Ajayi Agalanta is a cultist. Tell Ọọ̀ni to provide them.
If Oni know that he's innocent, he know nothing about all these atrocities that they are committing in Ile-Ife, tell him to provide all these people. Agalanta is a chief priest in his palace. He has chair, chair, special aga, aga ọlá, aga ipò. He have it in Oni of Ife palace. He have it in his palace. Why will he accommodate terrorists, bandits? Agalanta is a bandit, is a terrorist because he's terrorizing the people in Ife. Ife. He's terrorizing them. He's terrorizing Ife people. We want peace in our land. We want peace in Nigeria. These people are criminal. Please see to it. Agalanta is a criminal. Ologudu is a criminal. Opeyemi is a criminal. Tell Ooni of Ife to provide them. If Baba no is innocent, he know nothing about all this wahala, wahala, wahala that is going on in Ile-Ife. If truly Baba know nothing about it, tell Ooni of Ife to provide Ologudu Agalanta and see to this man's case. Go to Abuja, go to gbogbo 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 DSS. You will see his petition. Ìfún díẹ̀ mi ò gbọ́yìnbó. Ìpetition ìkọ́ kọ́kọ́kọ́kọ́ gbogbo ìlú ìkọ́ petition against Agalanta Ológùdù.
Ṣé mo lè múra dání kẹ́nìkan sàmì ládàá kí n má sàládàá ńgbà tó rí mi?
Ẹ̀ẹ́dẹ̀ máa pariwo lásán. CP of Osun State, IG, ẹjọ́ torí tọlọ́run, àwọn ọmọ ẹyẹ tó ní ẹ lọ kó, àwọn innocent people ni wọ́n ń kó. Àwọn innocent people òun ni wọ́n ń kó nílé Ifẹ̀. Ológùdù mọbi tí àwọn ọmọ ẹyẹ wà. Ọ̀nìrìṣà mọbi tí Ọpẹ́yẹmí number one wà. Tí Ológùdù bá náà wọ̀ mọbi tí àwọn ọmọ ẹyẹ wà, ẹni kó provide àwọn ọmọ tó kó wọnú oko lóko tó lọ ń ṣàwọn èèyàn ní ìṣàkúṣà, tí wọ́n lu àwọn èèyàn ní ìlùkulù, kó provide wọn. Ọmọ ẹyẹ ní gbogbo wọn pátápátá. Àwọn tó lọ́nà fi kó kòkó oníkòkó, mo ti ṣó gbogbo àwọn yẹn sẹ́yìn, mi ìtúfẹ́ máa ṣó ẹ̀ bí wọ́n ṣe lọ́ load kòkó oníkòkó. Àwọn ọmọ ẹyẹ, wọ́n ní ọ̀kadà tí wọ́n fi operate, tí wọ́n dẹ̀ lo orúkọ ìjọba láti fi ṣiṣẹ́ ibi. Wọ́n kọ́ police station sí oríta Òróǹtó nílé Ifẹ̀. Anytime they arrest this man, it's Ooni of Ife that used to bail him out. It's Ooni that used to bail him. I'm shouting, please, Nigerians, I want peace in my country. Nigeria is my country. Please, so do something to it. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi bí mo ṣe máa máa pariwo léyìn lórí nìyẹn. Ọ̀ní ẹlẹ́bẹ̀rẹ̀ tó yìí. Nigeria police, please, your attention is needed. I'm begging you for the sake of poor masses. Please help us. Oh, enough of terrorizing people in Ile-Ife. Enough, enough of killing, enough of stealing people's property. They collect people's land. These people are land grabber. They are thief. They are apàyàn. They are gbogbo gbogbo ẹ̀kọ́ burúkú burúkú for Nigeria. They are the one behind it.
Ọ̀rọ̀ létí gbọ́ tí Lady K sọ yìí, ó sì sọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú ìtara ni. Ó lóun fẹ́ kí ilẹ̀ ọmọ Yorùbá tó mọ̀ wà ní ìṣọ̀kan ni, kí àárín ọmọ Yorùbá kò sì gún pé à ń pani lọ́tún pani lọ́sì, àfi ká pa náà wò ká tó gba ohun tí à ń pè ní Yorùbá Nation. Ìkànnì tẹ́ wà yóò náà ní Yorùbá Parapọ̀ TV. Ọba àjẹgbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́ tí jólólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ abẹ̀yẹ ni láti jẹ́ ọ̀rẹ́ wa ní kíkún. Ẹ sì má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò, nítorí ìṣọ̀kan ọmọ Yorùbá òun náà ló jẹ wá lógún. Tó ẹjá ṣíà ètò ọ̀hún, ẹjá like, ká sì comment. Kó wá ní jù báyìí lọ táàrí lábalábí tá a wà yìí. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ ni o. Dúró bá ṣe ń jábọ́ bí àpò òyèrè, àwọn ọmọ bùnyín gbọ́, a ò sì ní jákè tí yín ó di sí i. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe wá. A ó tún jọ pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ ni o. Ire o, ire kàbìtì.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.